Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for following us. Thank you for your love. Thank you for sharing. Thank you for liking our videos. Thank you for subscribing. Thank you for everything. We really want to appreciate you and we say a big thank you. Till we see you again in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Àwọn ẹ àwọn bínú lábẹ́ náà máa pariwo owó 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 ń gbogbo ìgbà. Ah, bàbá yóò ń kọrin káwọn lè fi mẹ́ta àwọn arábìnrin bàbá mi àwọn kọrin tó bá wọn fẹ́ fi mẹ́kì owó. Èyí sì máa bàbá.
Ẹ̀ka ló ń jalè náà, ṣèbí Bukky Jesse náà ló ń bá wọn pariwo.
Máa ta owó lẹ́nu máṣíìnì owó bàbá lẹ́fẹ̀ẹ́ máa tà
Ṣèbí Bukky Jesse náà ló ń sọ̀rọ̀, kò sí anybody tó ń sọ̀rọ̀ náà.
owó bàbá lẹ́fẹ̀ẹ́ máa tà káàkiri ilẹ̀. Àwọn mọ́nítọ́ọ̀fù bàbá, àwọn tó nífẹ̀ẹ́ bàbá ju family member wọn gan lọ.
Ojú ayé
Bàbá sì wò ní lélẹ́yìn ẹ àwọn ẹbí yẹn yẹ kó.
Ayé ní sì kẹta ojú ayé náà ń ṣe.
Ṣe bí wèrè káàkiri.
Ojú ayé náà ń ṣe, wọn ò ní ìfẹ́ kankan, ojú ayé.
Go.
Ìyá mi.
The bicycle dey.
Sísá Táíwò.
Ẹ wá fún mi.
Ọ̀gànbá bí èjì ló wọlé tọ̀ mí wíníwíní lójú orogún.
Tó ń bá ráyè máa wá.
Èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ó wọlé alákìsà, ó sọlé alákìsà lónílé aṣọ. Táíwò, mo kí yín o. Sísá Àṣàbí, God bless you. God bless you. God bless you, Sísá Àṣàbí. Sísá sínú kàmí bọ́ yín o.
Ẹ̀yin ò sọ lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tẹ̀ ẹ̀ṣẹ̀ gan ọlọ́run lẹ́bi ìyá yẹn ó yẹ kẹ́ ẹ̀
Àríbá ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Mo kí ẹ o, brọ́dà mi, I cite you.
Tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sọ gan ẹ̀ mọ̀ pẹ́ ṣẹ̀ ni. Ẹ̀ rànjú mọ́ justice for Mohbad màrá nílẹ̀ wá rán mú.
Ìjà.
Ògidì ẹ bá ti rí ṣáàkì báyìí ń yàn.
Ìjà ní kùlà.
Títí láti sílẹ̀ ní ìsìn bá tún kú omi ẹ̀ ní ìsìn ẹ̀dùn fojú wẹ́ lómi ìtẹ́ tó fẹ́ wá ní sẹ́kẹ̀ tẹ́ tó fẹ́ drag.
Iṣẹ́ wọn nìyẹn.
Jésù kó sọ̀pọ̀tì Yọ̀mí ẹ wá fẹ́ fi búlì lọ. Ọba búlì náà sì kú ní láti sílẹ̀ náà.
They are really evil. Sẹ́sìmí tí mi ò mọ sẹ́sìmí rí láyé mi, mi ò bá sọ̀rọ̀ rí. Kò sí tó pàdé àti ẹ̀. Ó wá gbé píṣọ̀ mi. Ó wá gbàdúrà fún mi.
Sexy mi yẹn fi yẹn lọ́sẹ̀ sí mi.
Ni wọ́n ọlọ́yẹ̀yẹ̀ gbòkó láwọn kéde náà ní gbogbo wọn ọ̀dọ́ gbádùn ní tó orí.
Mi ò mọ̀ rí, àsọ̀rọ̀ rí. They are more than evil.
Àti mínírààtì kó gbé sẹ́gbẹ̀ẹ́ kọ́ ọmọ ọmọ bíṣọ̀ yẹn ṣe ń lọ ní kẹlẹ́lẹ́.
Àsọ̀rọ̀ rí.
Ẹ ó bú kí jèjì àgbẹ̀ máa dá sí i.
Ó wá lọ gbé píṣọ̀ mi, ò ṣépè fún mi. Ah. Tó bá tó ayé ẹ̀wá kò ní ṣe wẹ́. Mo ti sọ, máa ka Psalm 109 lé lórí for the next one year ni.
Àwọn tó ní bàbá kéde sí
Ó ṣẹ̀dé ni, ó ṣẹ̀dé ni, ó ṣẹ̀dé ni.
Ẹlòmíì nǹkan tó máa rán nínú, ẹlòmíì nǹkan tó máa gbé nínú justice for Mohbad yìí kò ní tó máa fi kóòrò ayé bẹ̀rẹ̀ máa rán kiri ayé ẹ̀ ni.
Ìyá sábọ̀dù gan-an, ìyá sábọ̀dù tọ́jú ọmọ Ìbàdàn gan-an tó jẹ́ pé ọ̀gbá ni ìyá yẹn gan tí ọ̀. Wọ́n jọ mú nǹkan lẹ̀, ànàmọ́lé.
Less than 3 months ago.
Facebook mi ti lọ.
Àtàwọn tá a ti jọ bẹ̀rẹ̀.
Fídíò yẹn wá. Ànàmọ́lé yìí láti sẹ́ lọ́lọ́ fi yẹn lẹ́rẹ́ yìí.
Àlọ́ máa ń yà mí lẹ́nu sẹ́, mo máa ń béèrè pé ṣé láti sinẹ́nà ló wá ti gentle báyìí.
Mọ́mí mò ń jẹra. Àná tó mọ̀ bẹ́ẹ̀ lánàá pé làwọn sinẹ́ tí mo mọ̀ lórí Facebook pẹ̀lú ìyá ìṣẹ́pọ̀jù kan ní ilé iṣẹ́.
Ó ní mò ń kọ́ sùúrù ni, èmi náà ní sùúrù, mò ń kọ́ sùúrù.
Kí lẹ sọ?
Wọ́n tó mọ̀ bẹ́ẹ̀ lánàá pé ẹjọ́ sí láti sinẹ́ yìí ló làwọn ti pàrọ̀ láti sinẹ́ ni. Ó yà kó ti pàrọ̀ lọ́la láti o.
Ah, wọ́n ti gentle gan.
Àwọn ti pọ̀ jù.
Justice for Mohbad, justice for Mohbad ló wọnú ọkùnrin láti o. Ee, wàá bú láti sinẹ́, wàá wá bu pé.
Àwọn sọ̀rọ̀ jẹ́sù jẹ́ tó ti jẹ́sù jù ní tèmi báyìí láyé mi.
Wọ́n wá dẹni
Àwọn àti ẹ sábọ̀.
Wọ́n máa sọ bí ẹni tí ò lè jẹ́ kọ́kọ́ tán. Làwa o. Ẹ jẹ́ kí n sá, mo fẹ́ kẹ́ ẹ sá gbọ́ tips of Àṣàbí. Ẹ kàn gbọ́ chorus orin tí mo lọ ṣe lọ́jọ́ yẹn. Ṣé ẹ ń gbọ́ mi?
Kí n kọ́.
Mọ́mì, ẹ kí mo ti change orúkọ mi padà.
Ẹni kí n kọ́ ni.
Ẹ kò mo ti change orúkọ mi padà.
Mo ní mo fẹ́ play ẹ̀ kẹ́ gbọ́, kẹ́ gbọ́, mo fẹ́ play ẹ̀ kẹ́ gbọ́.
Ok, mo rò pé ní kí n kọ́.
Irọ́, irọ́, à irọ́, mo ní mo fẹ́ play ẹ̀ kẹ́ gbọ́, kẹ́ gbọ́ ni.
Ok. Ok, ó yá, ó yá.
Ẹ pè é ká gbọ́.
Ọmọ alọ́bárèlé ilé ní Olúwa ti lọ. Àlọ́bà ìmọ́lẹ̀ lọ o, ìmọ́lẹ̀ lọ o, ìmọ̀bárí lọ. Àlọ́bà. So that is all about it for now. That is the chorus. Later, ẹni tó bá ti fún mi lówó, ẹ máa gbọ́ dáadáa.
Ẹ bá pàtẹ́wọ́ sí i.
Kí lẹ sọ?
Ẹ pàtẹ́wọ́ sórí yẹn.
Ẹ máa gà tẹ́rín, èyí náà fẹ́ yọ̀ tèsí.
Ìyá Àjàdí, God bless you, Daddy.
Táwọn set àwọn bọ̀dá láti náà tán, àwọn fracas ẹ̀ lọ́wọ́ dé tán. Àwọn ìdásílẹ̀ àwọn àti kúkú lè ṣe. Forget about pé àwọn àjọ ń ṣe justice for Mohbad, àwọn yẹn bá gbọ́ fracas ayé wọn. Ọgbà fracas òun ni wọ́n. So it's better to fọwọ́ lẹ́rán and be watching bó ló ṣe máa ń pè fíìmù náà. Netflix fíìmù. Fíìmù tó kù ní ànílé wò tán. Bọ̀dá wa ní ẹ fẹ́ ga sí, ẹ fẹ́ ga fight, ẹ fẹ́ drag láti sinẹ́. Àwọn ìyá ní làwọn náà máa drag o. Àwọn ìyá ní tí wọn mọ lẹ́tọ̀ fẹ́ pé àti kọ́ máa da lérú. Àwọn náà máa drag, á fa wọn abẹ́ wọn, irun orí wọn gá tu mọ́ wa lọ́wọ́. Yà sí pàṣẹ ni. Èmi mo sọ bẹ́ẹ̀, omi ìyọ sọ. Kẹ́ jẹ́ kó gún mí, kẹ́ fìfẹ́ bára nílò, kẹ́ jẹ́ kífẹ́ wà láàrin wa, káfínú kan bára wa lò. Ẹ káàsán lẹ́lẹ́ bá wa dá sétò ní ẹ̀dá kan gbóhùn sókè. Àpàṣẹ.
Ẹ káàsán o.
Ẹ káàsán màámi.
Ẹ kú ètò.
Ètò ni mà.
Ọlọ́run á ṣàánú ọ̀sẹ̀ tí jẹ́ kí Ọlọ́run á ṣàánú wa. Wọ́n ti jẹ́ kí gbogbo ẹ̀ súnyàn. Èmi gan àti ọ̀gọ̀dà láti mo ti máa ń wúwo gbogbo kinní yìí bẹ́ẹ̀. Wọ́n máa gbé mi sókè gan, mi ò sọ̀rọ̀. Lórí mi ti ẹ̀fẹ́ sọ̀rọ̀.
Àtọ̀dọ̀ wọn ni o. Ẹ jẹ́ ká sáré tún gbọ́, ẹ jẹ́ ká sáré tún gbọ́ àwọn ọ̀rọ̀ Bukky Jesse náà. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ àti Bukky ká tó wá.
Tálàntì òfò àti ẹlẹ́rú àyà.
Tí ẹ̀gbọ́n bàbá Mohbad àti Mohbad fẹ́, bàbá Mohbad àti ẹ̀gbọ́n bàbá Mohbad fẹ́ lò lọ ṣe ń sọ pé bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti jọ ẹ̀ tẹ́mi sọ pé mò ń lísì sí wọn. Àṣé wọ́n ti mọ̀ pé bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò sẹ́ni tó máa dáwó fún wọn mọ́, kò sẹ́ni tó máa fún wọn lówó tó máa fi ṣàpápé mọ́. Gbogbo nǹkan tó ṣe ń refuse Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ látijọ́ yẹn, ṣọlá tó bá tí mo sọ fún yín, gbogbo yín sọ ẹ̀sìn pé wọ́n yìí ti refuse Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àṣé wọ́n ní skeleton inú cupboard ni. Ó dà báwọn kan ti lọ bá bàbá ṣe gbọ́dọ̀ àti tẹ́ni sọ. Wọ́n ní lọ́ọ̀yà yẹn gangan sọ fún bàbá pé kó settle out of court. Ẹ̀gbọ́n bàbá ló sọ fún lọ́ọ̀yà yẹn pé kó sọ fún bàbá bẹ́ẹ̀. Ó dàbí gbogbo wọn ti gbàbọ̀dé, wọ́n ti fẹ́ fún gbogbo wọn lówó.
Àǹtí Tẹ́nì náà ni.
Tí ẹ̀gbọ́n bàbá Mohbad àti Mohbad fẹ́ gbà.
Àǹtí Tẹ́nì náà ló ń sọ.
Ẹ̀gbọ́n tí Wùmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùmí. Ẹgbàá bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá, ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ pa òun àti Wùmí, kí ló mọ̀ pa ikú ọmọ ẹ̀?
Báwo ni lọ́ọ̀yà ṣe máa sọ pé kó settle behind the camera? Ẹ̀gbọ́n bàbá Mohbad ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad. Who does that? Bàbá Mohbad, àwọn sọ pé kó má gbowó o, àwọn kò fẹ́ jẹ́ kó ṣe case mọ́. Ṣùgbọ́n àwọn concerned citizen, we are going ahead with the case. Bàbá Mohbad, àṣírí gbogbo yín máa tú. Mo sọ fún yín pé I am not giving up. Ìwọ ni gbogbo yòó, ìwọ ni gbogbo yòó máa pàtì. I'm a competition either you like it or not. Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe máa mú ọmọ 22 years old lọ sórí òkè kó lọ gbàdúrà fọmọ. Bàbá Mohbad, kí lẹ́yìn àti Wunmi jọ plan? Ẹ̀gbọ́n tí Wunmi sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wunmi àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa pa ẹ̀. Àwọn competition náà máa arrest bàbá, wọn arrest Wunmi. Ẹgbàá bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá, ṣé ẹ gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ pa òun àti Wùnmí, kí ló mọ̀ pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà ní lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀fẹ̀ gbọ́ tí Sister Tẹ́ni sọ. Sister Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfì tilé tọ́? Báwo ni lọ́ọ̀yà ṣe máa sọ pé kó settle behind the camera? Ẹ̀gbọ́n bàbá Mohbad ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad. Who does that? Bàbá Mohbad, àwọn sọ pé kó má gbowó o, àwọn kò fẹ́ jẹ́ kó ṣe case mọ́. Ṣùgbọ́n àwọn concerned citizen, we are going ahead with the case. Bàbá Mohbad, àṣírí gbogbo yín máa tú. Mo sọ fún yín pé I am not giving up. Ìwọ ni gbogbo yòó, ìwọ ni gbogbo yòó máa pàtì. I'm a competition either you like it or not. Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe máa mú ọmọ 22 years old lọ sórí òkè kó lọ gbàdúrà fọmọ. Bàbá Mohbad, kí lẹ́yìn àti Wùnmí jọ plan? Ẹ̀gbọ́n tí Wùnmí sọ pé tóun bá.
I dey come o. A fẹ́ ká máa mú lẹ́sọ̀ọ́sẹ́ ni o.
No matter how the case may be, No matter how the case may be,
Mo ń bọ̀ o. Kò lè lè lọ. Ẹ jẹ́ bá a tap now. Ẹ bá a tap. Báyìí kọ́, Damlog. Damlog ṣó ti bẹ́tà?
Àgbọ̀ ọ̀rọ̀ tó ń sọ. Àgbọ̀ ọ̀rọ̀ tó ń sọ rárá. Àgbọ̀ ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀.
Ikú tó yẹ kí Liam kú wọn ni bàbá yìí ti gbà kú yẹn. Ikú ọ̀rẹ́ lè pa òun ṣe. Wọ́n bá yẹ kó tó tiẹ̀ lọ́ọ́ ipa lọ́ba kọ́ sọ́lá ti méjì lágbára Ọlọ́run gbígbó ẹ̀kọ́ ọjọ́ àgbàlá akálẹ̀ lọ́dún oṣù. Liam náà máa lọ́ máa fi sọ́lẹ̀ máa ṣọ́ọ̀kú mi.
A few moments.
Ó sọ wípé ikú Liam ni Mohbad gbà kú, ìwọ Wùnmí lọ sọ bẹ́ẹ̀. How on earth that abiyamọ tó bímọ tiẹ̀ máa fẹ́ kí ọmọ tó ń bí gba ikú ẹ̀ kú, gba tí Mohbad ò gbà kú bàbá ẹ̀ kú, tí bàbá Mohbad ò gbà kú Mohbad kú? Ìwọ sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. So mo dẹ̀ wá rò pé Ìyàwó àṣẹ a máa ṣe ògo Liam ni a fẹ́ jókòó sí.
Daddy olú ẹ̀ sẹ́ra sà.
I don't even understand. Láti sọ àti mo máa ń sọ fún ẹ pé mo ò lè bẹ náwó ẹ̀jẹ̀ torí pé wọ́n fẹ́ máa rẹ sọ wípé ikú ọmọ tó gbé dání yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti dìran fún ẹ, ó dègún, ó dèpè o. Tó bá ń tó sáyìn tí ọmọ ọwọ́ ẹ̀jẹ̀ náà bá tó di ẹjọ́ Mohbad láyé, ọmọ tó gbé dání yẹn náà, ọmọ òun náà máa gbà kú ọmọ tiẹ̀ kú, so that wàá lè mọ ìrora nínú ẹ̀. Ó lè escape gbogbo èpè táyé ń ṣẹ́ fún ẹ, tọkùnrin ṣẹ́ fún ẹ, tóbìnrin ṣẹ́ fún ẹ, tọmọdé ṣẹ́ fún ẹ, ó lè escape ẹ. Mo wo Tẹ́ni ọmọ ológo ṣòyí níjẹta bí àná tó ń sọ wípé onírò lẹ́yìn, oníyàn lẹ́yìn, oní agbára, olówó. Èmi sọ nínú ọkàn mi àti jáde fún ẹ wípé irọ́ ni, ò léèyàn lẹ́yìn, ó mọ̀yàn, ó mọ anybody ní ayé, torí pé ẹni tó mọ ayé àtẹni tó dá ayé àtẹni tó dá ayé ráyé, òun ló ti pa lọ́mọ yẹn. Ìwọ léèyàn, ó kàn sí ń ṣe fàájì ara ẹ nì. Bẹ́ẹ̀ ni àkókò ni ò tí ì tó tọ́jú ẹ̀sùn ẹ̀ máa dé. Tó bá dé, wàá mọ̀ pé ò léèyàn, ò ní ríyàn. Wàá pè èèyàn, wọn ò ní dá ẹ lóhùn. Àfi tó o bá lọ́wọ́ nínú ikú Mohbad, àfi tó o bá bully ẹ̀ rí, àfi tó o bá ṣe oògùn sí rí, àfi tó o bá ro èrò ibi sí rí. Tó o bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, máa retí ọjọ́ ìdájọ́ ẹ̀ tó ò ní lọ. Wùnmí, ò ní lọ. Mo dẹ̀ tún fẹ́ correct ẹ ní àwọn ọ̀rọ̀ kan. Ó sọ wípé ìyá ó wá bọ́ta nígbà tí Awópẹ̀tù tó sọ wípé tó ń bú ìyá ọkọ ní ẹ má bú ìyá ọkọ mi mọ́, ẹ má bú bàbá ọkọ mi mọ́. Má sọ pé kó má bú wọn mọ́ o, iṣẹ́ tó gbé fún ló ń jẹ́, ṣùgbọ́n má pe bàbá ọkọ ẹ ní bàbá ọkọ ẹ mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ máa sọ fún ẹ. Ó rántí ní pé 2024 ní November, ó ti ṣe passport kan tí ò forúkọ ọkọ àbí bàbá ọkọ ẹ̀ sí. Ó fi sí náà fẹ́ gbé ìyá mo fẹ́ lọ ni ìyá bẹ́ẹ̀ ló ò forúkọ bàbá ọkọ ẹ̀ sí. Kí wá ló dé tó ń pè wọ́n ní bàbá ọkọ ẹ̀? 10 years ló ṣe tó fẹ́ fi travel, orúkọ bàbá ẹ̀ ló fi sínú passport yẹn. Kí ló dé tó wá ń pe bàbá ọkọ mi, ẹ má bú wọn mọ́? Ó ní láti sọ bẹ́ẹ̀. Ó sì kọ́ Mohbad láyé, ó ti yọ orúkọ ẹ̀ kúrò lẹ́yìn orúkọ ẹ̀. Tó bá fẹ́ proof nǹkan tí mo sọ, máa fún ẹ̀ náà.
Daddy Ṣínà Ọlá.
Kí ló dé tó wá ń darí ẹ̀ láàmú?
Daddy Ṣínà Ọlá.
Ìdájọ́ àtọ́jú ẹ̀san.
Ẹ káàárọ̀ sà.
Gbogbo ẹni tó mọ̀rọ̀ sọ kó máa wí. Gbogbo ẹni tó gbọ́ tó mọ̀rọ̀ gbọ́ kó máa gbọ́. Àsìkò bá tó, ojú àṣebí àfihàn àárọ̀ kedere. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ṣùgbọ́n ó ò ní lọ láì jìyà. Ó dá mi lójú gbangba gbangba gbangba, àfi tí kì bá ṣe èmi ni mo sọ̀rọ̀, àfi tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ dà wá pọ̀, àfi tí kì tó bá jẹ́ wípé mo tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni wípé, ah, justice for Mohbad o, ẹ má wá justice for ọmọ yìí o, ẹ gbowó, àbí mo bẹ́ ẹ ná nínú owó ẹ̀, àbí mo bẹ́ ẹ mo gbà nínú owó tí ìyá ọkọ
Daddy Ṣínà, ẹ káàárọ̀ sà. God bless you, sir.
Tí bá gbà mí, tí ò bá rí bẹ́ẹ̀, mo ìwọ àtọmọ owó ẹ.
Ṣé máa bọ̀ lókè sà?
Ẹ ní lọ o, ẹ ní lọ, torí ọmọ tiwa òun ni Mohbad, ọmọ tèmi ni, ó ní lọ, ó sì máa jẹ́ nìyí.
Ikú tó yẹ kí Liam kú wọn ni bàbá yìí ti gbà.
Ẹ̀gbọ́n ẹ jẹ́ rí èpè, ẹ rí èpè ńlá burúkú, èpè ńlá burúkú tí Fọláṣadé tó ṣẹ̀sọ Wùmí.
Daddy Shina, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Happy New Week to you, sir. Ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ gbéga ní o, ọ̀sẹ̀ dùnú.
Ẹ káàárọ̀ sà.
Àmín, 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 àmín.
Ẹ má bínú àná, ẹ jọ̀ọ́.
Ah, okay. Oh, onítèmi. Àṣàbí
Ẹ Valentino ni.
Ọ̀gá.
Ẹ má bínú.
Ah, the prince. Ah, that ṣé ah, that love ta ló dé? Oh, mo rò pé dàbọ̀.
Ọkọ̀ yóò ní bàjẹ́. Àfẹ́ yìí gbọ́dọ̀.
Dáńlọ́ọ̀lù
Ẹ káàsán sà.
Àyànfẹ́ wọ́n kì í.
Báwo ni gbogbo ẹ̀? Àyànfẹ́ ṣé àyànfẹ́ ló jẹ́ dáńlọ́ọ̀dù?
No, no, no.
Rárá o.
Àyànfẹ́ ní lẹ́gbẹ̀ẹ́ mi gbà sà.
Àyànfẹ́ ni Sarah.
Ẹ Seraphim.
Oh, ó ga o. Àwọn èèyàn náà ń tè.
Àyànfẹ́ ni Seraphim, bẹ́ẹ̀ ni, òun ni Seraphim.
Ó ga. Ẹ kú wájú.
Sàlá kábìrì Damlog.
Ẹ́
Ẹ lè gẹ́tì orúkọ ní má wọrí.
Àbí o. Ó ga ewé lẹ́yìn ṣe iṣẹ́ ṣé ẹ̀gbọ́n àbúrò ìyá Mohbad ló ń sọ̀rọ̀ yẹn?
Ẹ Ṣadé ló ń sọ̀rọ̀.
Ẹ òun ni sà.
Ìgbà wo ló ṣe?
Ṣadé ló ń sọ̀rọ̀.
Last month ló
Àṣẹ̀gbọ́n náà ni.
Òun ṣe ìṣúkẹ̀ jáde lé ní àbánà.
Rárá, last month.
Ẹ̀rọ ẹ̀yà èmi kọ́.
Ah, last month kí ló dé náà ń bọ̀?
Mohbad is so funny.
À ń ṣe revision ni, à ń ṣe revision.
Okay. Kábílẹ̀ mo bá fẹ́ ganu sí ni o.
Bẹ́ẹ̀ni. Gbàdá
Ah, èpè ńlá gidi ló.
Wùmí. Wọn tẹ wọn sọ pa Wùmí gan mọ́ báyìí. Ìjà ló ń jà kúrà.
Ah, ìjà ni, ah, ìjà ni, ìjà ni.
Fracas ló ń ṣe kúrà.
Wọn jẹ kò sẹ́nìbọ̀dì tó rántí Wùmí mọ́.
Anybody rántí Wùmí mọ́, fracas là ń ṣe báyìí.
Wọn jẹ rántí Wùmí mọ́. Ògùn wọn ṣiṣẹ́, wọn ti máa ń sọ fáwọn èèyàn pé wọ́n ń sa ògùn. Wọ́n rò pé rọ̀ mò ń pa àwọn pípù yẹn ń sa ògùn gan.
Ẹ wá ẹ wá Ẹ máa gbọ́.
Àní láti tán tí mo ti lọ sí studio.
Tẹ́lẹ̀ kò tọrọ, ẹ má máa ṣe rí tẹ́ bá ti ń sọ pọ́ ẹ̀ ń ti sentiment bọ́ ni.
Bẹ́ẹ̀ sà.
Àwọn èèyàn ní lọ́wọ́ tẹ́ ẹ bá tí ì lọ mọ̀ yẹn, oògùn wo ní? Ẹ wàá sọ pé oògùn máa bẹ́ẹ̀ mọ yorí tó wà ká ń sọ ni. Àwọn èèyàn tó lè jẹ ni wọ́n ń fight fún. Bẹ́ẹ̀ bá ti lọ mọ̀ pé ìjẹkújẹ àtìfẹ́kúfẹ́ ló ń ṣàwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ni.
Oògùn ló lọ́jọ́ kan ọ̀pọ̀jọ́ orí èèyàn ló lọ́jọ́ gbogbo náà. Kí ni sábà láti ṣe láìpẹ́? Kí ló ní lẹ́ pé ìgbà tọ́rọ̀ ti ń lọ síbi tó ti fẹ́ tí ìjẹ́ ti fẹ́ tán tọ́wọ́ dìjà.
Ti fẹ́ ní ìtumọ̀ sà.
Ẹ má ṣe ká máa tọ́ra wa jẹ náà. Ẹ ká máa jókòó, ká máa ṣẹjọ́ kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Àmọ́ apẹ́lẹ̀ tó wá ní wọ́n tún ní ìdíkíní kan wọ́n máa ẹ̀ mọ́ ká ti dá ní ẹ wo ogun wo nìyẹn, ogun kankan kọ́ o. Kò sóògùn kankan, ogun wo ni ta ló ń ṣe? Ẹni ẹjọ́ ọmọ òun nílànà àwùjọ ọmọ babaláwo kan, irọ́ ní gbogbo ẹ̀. Ògùn làwọn máa ń gbogbo èèyàn. Torí pé ọ̀rọ̀ jẹ́ ìjẹ́ ti dín ni. Tẹ́ bá ti wọ̀ ẹ́ pé àwọn kan ẹ́ pé selective battle ni, kò ṣe kó bóyá wọ́n ń bá ògùn èèyàn jà. Àwọn kọ̀ọ̀kan tó wà pé wọ́n lè mówó jáde tó wọ́n kó wọn tó wọ́n tà bá tó lọ bòmí wọ́n bá dà.
Bẹ́ẹ̀ni.
Tó ṣẹlẹ̀ ní ẹ̀ náà, ẹ má tẹ́ bá sọ pé ògùn ẹ̀kan fún alágbára sí i, ògùn wa wò nìyẹn, ògùn kan kọ́kọ́ o. Ṣé wọn ọmọ tó fẹ́ nìyẹn tó ń lọ ó ti wáyé fún àjọyọ̀ wa ti di kíní? Àwa di pé àwa ń fà lókè lóyè àkàrà ń fà. Ẹ wò, ẹ wáyé kí n sọ̀rọ̀ ẹ wá.
Àwọn àǹfààní gba ọtí.
Ẹ wà pé èmi wá ń gbórí níta ni wọ́n lọ gbé fídíò jáde.
Ah, olórí burúkú ni wọ́n yín wá gbé fọ́tò.
Wọ́n gbé jáde.
Wọ́n gbé fídíò jáde.
Wọ́n gbé jáde.
Bàbá Mohbad wá bá mi. Wọ́n dé àjọ sọ̀rọ̀.
Wọn.
Èyí àti bàbá Mohbad sọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ tán. Kò tó 24 hours á sọ̀rọ̀.
Ọmọ ọ̀gá ẹgbẹ́ rẹ̀.
Wọ́n threaten man yẹn with legal lawsuits. They started threatening me with lawsuits, sending messages. The person does not call, he sent message. I read message. Ẹni tí ọmọ rẹ̀ kú.
Wabonian.
Tàbí bá bẹ̀ kọ́ ṣe di ọmọ ọwọ́ bọ̀ wí.
Sister mi,
Ẹ̀kọ́ rẹ̀ kú tàbí struggle lórí ikú ọmọ rẹ̀. Ìwé kí ló tọwọ́ bọ̀? The man was not correct. I was asking him, what caused this or ìwé tẹ tọwọ́ bọ̀ tí wọ́n pé ẹ má bàa ẹ̀ka sọ̀rọ̀ mọ́? What brought up this? For what? Is it a record label company that wants to use you or what? I don't understand. The explanation could not hold water. The explanation could not hold water. I kept quiet. I was just looking. How does that supposed to be my ultimate problem when I have a lot of issue I can to solve?
Kéèyàn pé gbàdé o, gbàdé tí wọ́n sọ̀dọ̀ mi o, lórí ọ̀rọ̀ tí wọ́n sí o, má bàa ẹ̀rọ sọ̀rọ̀ mọ́ o. Ọ̀pọ̀ kí ló dé tí mo kí ni báyìí?
Èyí justice for Mohbad mo ti rí rẹ̀ o. Inú ẹ̀ ni mo ti rí o.
Tí mo fẹ́ ó ti bẹ́ẹ̀.
Yes, exactly, Sabola, exactly.
Di wá tó fi lé má bàa ẹ̀rọ sọ̀rọ̀ mọ́, má ṣe ní kan mọ́. If truly we want justice, if truly we want justice for the matter, kí ló ní bá àpẹẹrẹ? I see a lot of politics, a lot of drama. I can never be part of this. I can never in my life be part of this. Let this guy rest. Let him rest. Tó bá kú ẹ̀, let's leave him, let him go. Bring him back. He has gone.
Hello?
Sir?
Kí ló dà pé Oríyọmí?
Hello, sir.
Kí ló dà pé Oríyọmí?
No, à ń go back sí àwọn ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ wọ̀nyẹn ni.
Àtúnyọmí mọ̀ pẹ̀lú. Anyway, ṣá.
Àwọn dá sí láti lẹ̀.
Is there any
Àwọn dá sí láti lẹ̀ sá.
Anything jẹ́ tó ẹ mo mọ̀ mo mọ̀ mo mọ̀ mo mọ̀ mo rántí kó dá sí. Kí ni ṣé anything wà tó jẹ́
Ẹ ìgbà yẹn ló ń bínú.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ni nǹkan tó jẹ́ current yẹn lèmi wà ní kẹ́ ẹ jẹ́ ká ẹ kò sẹ́ni.
Kò sẹ́ni tó current
Current ni pé bàbá ti release orin.
Àmọ̀ kó yá àmọ̀ pátákùpà àti.
Wọ́n ní Naira Marley ti sáyìn bàbá. Ọ̀rọ̀ bàbá mi.
Ta ló tún sọ léyìí ìbẹ̀rẹ̀ ọ̀nà á ní èèyàn? Naira Marley máa sáì, Naira Marley máa lo ọmọ á tún lo bàbá. Àbí ló dé ẹgbẹ́ pa Naira Marley ní sáyé wọn lọ́wọ́.
Alẹ́ ìlà gbọ́ o.
Ṣé bá mi wọn nìkan ló máa bá ṣe máa bá ṣe?
Alẹ́ ìlà gbọ́ o.
Irọ́ ni gbogbo yẹn.
Èmi náà máa kọ́ lọ́dún bọ̀dọ̀ bá kan sáré abẹ́fẹ́ comment section lálẹ́ àná nìyẹn.
Ẹ
Ní wọ́n ti parí ìjà fún àwọn bàbá àti lálẹ́ àná.
Owó dọ́là.
Àti òkè tí wọ́n padà parí ìjà yẹn lánàá ni.
Àwọn ọ̀gá ọ̀gbẹ̀rún gbẹ̀yìn ni.
Ìjà ṣé.
Wọ́n tún ti dàrú náà again.
Àyà májẹ̀sà.
Ọ̀dà rú mi.
Ta ló dàrú? Ta ló dàrú?
Vengeance ló dàrú.
Gan tó lọ open kínní platform gan fún peace gan, ó kábàámọ̀.
Ẹ wo ọ̀rọ̀ vengeance yẹn.
Vengeance tó bá tiẹ̀ máa parí, vengeance
Ta ló gbé vengeance lọ yẹn náà? Ta ló gbé vengeance wá sínú justice yẹn?
Vengeance yẹn ò lè jẹ́ kó parí tó bá tiẹ̀ fẹ́ parí.
Tó ti gbójú ẹ̀ síta rí, tó ti gbójú síta rí vengeance. Ta ló ti rójú ẹ̀ rí?
Àti olórí burúkú ìyá òfò yẹn náà.
Anonymous ni.
Anonymous ni ọ̀rẹ́ mi.
Okay, that show is a set up. Mr. Sami.
Kí wọ́n ti rójú ẹ̀ rí ta.
Níbo àrí o?
Kò sẹ́ni tó rójú ẹ̀ rí sá.
Tẹ̀lé bọ̀bọ̀ yẹn. But the guy is a mo. Because ẹ bá ọjọ́ kan tí bàbá yẹn wọ́n ṣe show. Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Arífá yẹn tó kàn sínú Arífá. Bàbá yẹn ti ṣe show yẹn lọ tó ti ń lọ dáadáa. Ó kàn lẹ́yìn Arífá olè, kíní kan olè, àá.
Ìbóhùn náà ló ní
Mi ò mọ̀.
Tó láwo tó gbowó ẹ̀ láwo.
Bàbá ṣépè.
Òun náà ló ní
No, kò sọ pé kí bàbá ṣépè o. Ó béèrè lọ́wọ́ bàbá ni pé àwọn tó ń ṣe lè pé.
Àjọ ọmọ wọn náà ní gbogbo ẹ̀ before the.
Gbogbo ọjọ́ mọ́ ní ìdarí mọ́mì.
Ó lè jájọ mọ̀. Ṣé rí àwọn tó bá wà pẹ̀lú èèyàn?
Bàbá ní ti tiẹ̀ lọ́wọ́ bọ̀ àwọn fúnra wọn lè tí bàbá gan bá tiẹ̀ fẹ́ ṣépè, àwọn ò gbọ́dọ̀ sọ wọn pé kó stop, kó má ṣépè. Ẹ́
Vengeance yẹn ò lè kú rẹ́ǹtì ẹ̀. Wàláì.
Kọ́ máa pariwo, á kọ́ máa pariwo, á máa kọ́ sí.
Ọ̀padà ẹ tó ní ṣó ẹ tó kù
Ariwo iná ni a máa gbó ni mi ò rí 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 o.
Ó padà platform ẹ̀ ni.
Ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ lánàá fún wa.
Tó bá yẹ kó fẹ́ ẹ̀ dìbò nìyẹn. Wọ́n máa ń wá pẹ̀lú jà fún ni wọ́n fẹ́ káàkiri máa tẹ̀lé bàbá gbọ̀ngbọ̀ngbọ̀ wọn tá a gbádùn owó yẹn fún tá a mọ́mọ́ ti náwó. Ẹ wá dúró owó tọ́kọ̀ owó ètò wọn lọ owó sórí lọ́yà tó wá lẹ tó wá tó èso yẹn wá padà ó ń lé ajá. Lọ́yà tó wá ń béèrè owó sí tí ò gbọ́ wẹ̀ láyé mi láì ṣe nǹkan kan. Ah, irú géèmù wo nìyẹn?
Àwọn
Nǹkan tẹ̀lé ní ẹ̀wọ̀n wa.
Àwọn compare justice Adédoyin àti ti Mohbad pọ̀. Ṣé ẹbí Adédoyin àti Mohbad, ṣé ẹbí kan náà ni wọ́n? Àwọn tí
Èyí nínú ṣé ẹbí Adédoyin wá sórí TikTok ni?
Ó tún wá.
Ṣáwọn wá sórí
Wọ́n lé bá kìíní náà wọ́n fi.
Wọ́n lé bàbá sílẹ̀ fún wọn tó fẹ́ ṣe ni. Wọn bá dùn wọn gbẹ̀yìn lórí ẹ̀. Àmọ́ àwọn eléyìí ọkùnrin àwọn social media ọ̀dà ògbó ẹ̀rù bàbá mú ògbó ó fọ́ ògbó lójú.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀ ṣẹ́rí Adédoyin náà tó yẹ kí wọ́n lọ fún wọn lẹ̀. Tọ́wọ́ ni wọ́n ní kó tó máa fi wèrè ẹ̀ kó sókun yẹ yóò ṣe báṣubàṣu, ó lè lọ dáná fún. A ti lọ láti ilẹ̀ lẹ́jọ́ yẹn ti wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Èmi náà máa ń sọ kí nìyẹn.
NGO ló yẹ kó ti lò láti lẹ̀, but kò sẹ́ NGO tó lẹ́yìn láti gbàṣẹ́ because of the.
Exactly. Yomi ló yẹ kó ti gbé wọlé láti lẹ̀.
Adájọ́ àgbà yẹn ló mọ̀ọ́mọ̀ fúrásì tá a wà yìí. Torí pé ẹjọ́ yẹn ti wọ́n ti mọ òótọ́. Wọ́n wá wò ó kankan lo coroner inquest láti fi distract wa. Tó máa tó súnyàn olóńfàjà báyìí.
Wọ́n dẹ̀ ní máa wò wọ́n ní kò tí ì jáwọ́ náà nínú justice. Wọ́n lòun ló
Kò dáná ọ̀nà ọ̀nà kọ́fà à ó ń ṣiṣẹ́ lábẹ́nú. Ẹ wo, àwọn èèyàn pọ̀sì lọ, kí ló ṣẹlẹ̀? Èmi náà pọ̀sì o.
Ní wọ́n kọ́ lu ènìyàn.
À ń gbọ́rọ̀ yín sá. À ń gbọ́rọ̀ yín.
Ẹ mi ò ẹ mọ̀ pé mo
Ẹ̀rù bá Mr. Shina Ọlá. Ẹ ti ẹ̀ lé.
Ah, ta lẹ́ni ọ̀dà àgbẹ̀ni yìí mọ̀ mí, ẹni mọ̀ mí dáadáa, wọ́n ti nà mí lẹ́gbàá ni wọ́n ti.
Sáúlá Kábì ló wà bẹ́ẹ̀, kò ṣe ní wọ́n ní Sáúlá Kábì ni.
Ẹ mo náà mọ̀ mí, èmi ò mọ̀ ẹ àwọn tiẹ̀ ti dá ẹ ṣe mo máa ń
Àjọ máa ń wà níbí àjọ máa ń fún wa gift ni.
Mo tún ìgbà tí wọ́n rí Fọlá Kábì pé mo tún lọ change ẹ̀ ní.
Wọ́n rí Sáúlá Kábì pè é lọ ṣéǹjẹ̀ sí Dámúlọ́ọ̀dù.
Orúkọ èmi ṣé àlè change orúkọ ni.
Àlè change fọ́tò yìí, bẹ̀rẹ̀ ti change fọ́tò.
Ẹ lè change everything, picture and everything.
Ẹ lè change everything.
Èmi ò ìgbà tí mi ò mí ní aburú, èmi ò mọ̀.
Tó bá tó ní àbúrò àwọn people yìí náà ni.
Torí àwọn ẹni ibi náà.
Àwọn people yìí náà náà ọ̀gá ti gbé àkáǹtì mi sí private. Ọlọ́wọ́ profile mi, ó tiẹ̀ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe.
Wọ́n lọ bá àbúrò àbí ọ̀nà
Máa ń wo profile tèmi yẹn dáadáa.
Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe.
Tó bá wọ ẹlẹ́nu kó fẹ́nu ẹ̀ sọ.
Kíní
Mo gbé sí private.
Kò fáyìn ò fáyìn kò káyé.
Àwọn tó dẹ̀ ti wá, àwọn tó dẹ̀ ti wá
Mo lọ́kùn kò káyé, mo níkùn mo nídìí kò káyé.
Àwọn tí tẹ́mì lọ fún mi. Mi àìsàn lọ change gbogbo.
Èèyàn kankan, ẹni tó bá mú picture mi tó mú lọ sí kankan, ó máa dà lé lórí.
Wọ́n ń ta ọfà gan nínú justice, wọ́n ń ta ọfà gan.
Wọ́n ta ọ̀. Ọlọ́run dìdí dé mi ni kò sọ́wọ́ tẹ̀lé pé wò.
Wọ́n lè máa bú yàn bọ̀ tó
Daddy Ṣínàọlá, Daddy Ṣínàọlá, ẹ gbọ́ orin tí mo ṣe tí mo lọ ṣe lọ́jọ́ yẹn. Ẹ máa gbọ́ páàsì tí ìrọ̀lẹ́. Ẹ máa gbọ́ páàsì tí ìrọ̀lẹ́. Orúkọ ẹ̀gán wà bí Àyànfẹ́, mo dárúkọ ẹ̀. Àyànfẹ́ mi gan mo pè é sódà tó bá máa send dọ́là yẹn á lè gbé. Àyànfẹ́ mi mo pè é.
Mr. Bisola, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jọ̀ọ́. Àní tẹ bá ti ń wọlé kẹ máa mute.
Bínú, mo ti gbàgbé, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Ọmọ náà láì gbọ́ ọmọ ṣe kú ewu tèmi. Very complicated matter. Ebi ìyá Timothy àti bàbá ìrẹ́lẹ́jọ́ sunkún àti ìyàwó àgbẹ̀gbẹ́ àtàwọn.
Síbẹ̀ gbọ́, Oríyọmí ní ó ní very complicated matter.
Lójú wa direct tí ṣe ti wà. Wọ́n gbé bá wọ́n gbé àkọọ́lẹ̀ fún ẹ̀yọ́ kù sí i. Láti ìlú wọn wá mo ṣe ti bá.
Ṣẹ́gbọ́, ṣẹ́gbọ́.
Àwọn tó wá kóra wọn jọ wọ́n bú mi, wọ́n ti dá sọ̀rọ̀ rẹ̀ kẹ̀kẹ́ láàárọ̀ ọmọ Oríyọmí, ọlọ́run ṣe bèrè rẹ̀. A freedom fighter can only fight for the person that needed the true freedom, not the freedom by mouth. True freedom. Because wọ́n ní tiwọn, àwọn ni wọ́n jẹ́ ìgbẹ́ ìgbòrí bọ́ọ̀lù Mohbad.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ kàn pọ̀ sí mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ nítorí mo múra bí iṣẹ́.
Ọlọ́mọ náà láì gbọ́ ọmọ tó ṣe kú ewu tèmi.
Ẹ gbọ́rọ̀ tí Oríyọmí sọ.
Everybody.
Ẹ gbọ́rọ̀ tó Oríyọmí sọ ẹ ní.
Ẹ má bínú màá jẹ́ kí n sáré sàn kọ́kọ́ torí mo lọ bí iṣẹ́. Ẹ káàárọ̀ everybody.
Ọ̀rẹ́ mà, ẹ káàárọ̀ mà.
Káwọn èèyàn má máa compare case Mohbad pẹ̀lú case Timothy. Kò ṣe kan náà. Homicide ni, ará àta ló pa Timothy. It's easier for aráalé láti unite láti fight ará àta, but it's not easy for aráalé láti unite láti fight ara wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. It's not the same. It's not the same at all. Káwọn èèyàn má máa compare, kò tiẹ̀ jọra. Ará àta òun ló pa Timothy, so gbogbo aráalé Timothy lè join pé okay o, we are fighting a common enemy. But nísìnyí, aráalé ló pa eléyìí, so ó dẹ̀ ti mú ọwọ́ àwọn aráalé kan náà, ó ti tọwọ́ wọn bọ́ṣọ lọ, and they are not ready to go down. So that's where we are. Kò jọra. Ó kàn dùn mí ni pé bàbá jẹ́ kí ọ̀rọ̀ Wùnmí àtọ̀rọ̀ Oríyọmí kó ṣẹ mọ́ òun lára. Ìyẹn ló dùn mí jù, because Oríyọmí ti sọ, ó sọ ọ̀nà ó ní ẹ ọ̀dọ̀ bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ sá lọ kí lẹ bá bọ̀ bẹ̀, and that's what is playing out now. Bàbá ò fún gbogbo wa lọ́rọ̀ sọ, òun ló dùn mí jù. Ẹni tó dẹ̀ sọ pé elépè bàbá tó lé wà lóòótọ́ pé elépè lòun. So ẹ lè continue. Èmi kàn fẹ́ point out ní ká má máa fi case méjèèjì yẹn wéra, kò jọra. Ara ilé ló sọ nǹkan wọn nù, àwọn náà dẹ̀ ni wọ́n wá, àwọn náà dẹ̀ lọ tún tọ́jú ẹ̀ pé ẹ má rí. So kárí ń bá ní wa náà láyé wa, ká má rí náà dẹ̀ ń bá ní wa. Ẹ wo ìyá mi, a ní nice week. Ó dàbọ̀ everybody.
Very complicated matter. Ebi ìyá Timothy àti bàbá rẹ̀ lẹ́nu ló ṣubú àti ìyàwó àtẹ̀gbẹ́ àtàbúrò. They spoke with one mouth. Divided house. You know those were divided. Three were. Wọ́n gbẹ́ta àgbẹ̀rẹ̀ fúnlẹ̀ yóò kù sí i. Láti gbé wọn wá ní chase cloud. Nígbà tó gbé Mohbad lọ àbújá lọ́dọ̀ bẹ̀rẹ̀, àwọn tó wá kóra wọn jọ wá ń bú mi, ó ti dá jọ́rọ̀ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ báyìí, Ọlọ́run mórí yọmí, Ọlọ́run ṣe lè ní. A freedom fighter can only fight for the person that needed the true freedom, not the freedom by mouth. True freedom. Because wọ́n ní di wọn, àwọn ni wọ́n jẹ́ ìgbé nǹkan gbọ́ Mohbad.
Oh, we all got to know that Sam Larry, we saw so many some videos where Sam Larry was seen beating Mohbad. Do you actually have idea why Sam Larry was beating Mohbad all around the places at all? You don't.
How it was beating
Why? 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 Why he was beating him?
I don't know, but I would say I was not present on that day when that stuff happened at the lake, but I saw the video. The way I saw the video, and I was like, this is not nice. You understand? This is not nice. And yeah, we took actions. We went to the police to make a report about that assault. You understand?
Do you know the reason at all? Is there anything you can think of why Sam Larry will be on his neck, beating him and intimidating him like that?
I don't know. Why did they ask me that question? There's a lot they might be dealing together. You understand? There's a lot they might be dealing together. But I saw the video the way you saw the video.
Okay.
So
Thank you, Lifestyle. You at least you have done really well to answer my question.
I just want to put everybody on check about some things. You understand? And No be.
I know you are limited to what you can say.
So it's like limited. See, you guys know, I don't want to feel like maybe I did anything.
I only say what you know. No, I'm not saying you are hiding anything. But say what you know.
Yes, I cannot see.
That's why I say you are limited. Because you are not there 24 hours, you are not there 36 hours. Abi? Yes.
You cannot see what you don't know.
I know what I'm saying now. So I'm not going for you at all. I really like the fact that you are able, you make yourself available to be asked questions. You understand?
Bro, I no get skeleton for my cupboard now. I no dey.
To wrap it up, Mohbad's death did not come naturally o. At the end of the day,
That's your assumptions, right?
No, it's not even, it's gone beyond assumption.
Me.
Because you yourself
When I know assumption that me, na mystery for me.
That's right. When I ask some questions, Na mystery for you to say.
Yeah, that's why I say everybody's enter, but me na mystery for me.
Even to me, that's what I'm saying now.
Yeah, so Na mystery to me.
it not come naturally. Before we left this issue, we saw that the face of the wife in the car was swollen, and he had to use a veil to cover her head. Not only that, when Mohbad was being buried, the wife threw a white cloth into that grave. Only God knows why she did that. And Mohbad died mysteriously. So when people talking about
I saw, listen, I saw a lot of videos circulating online about some people saying, "Oh, this is what happened, this is what happened, this is what happened." Now God know everybody true intention. You understand? And God know everybody real intention. You feel me? And I believe one thing, eh? I believe one thing. They talk say, God, as e dey like that, eh, if you no fast catch you now, if you no fast catch you now, but whatever it is, if you get good heart,
No, that white cloth, Wunmi does not deny it. Even in court, she does not deny it. No.
Lifestyle, thank you very much.
I don't know. Maybe I know
You don't know so much.
As me, I no come and as me, I no see am with my eyes.